Ẹni tó béèrè ń bí, ó sọ wípé ìyàwó òun béèrè khulu'u, òun ò wá fẹ́ fún un, ṣùgbọ́n ó ti wá wù òun pé bóyá kí òun náà fún un ní khulu'u náà. Ìyàwó náà ní òun ò fẹ́ khulu'u mọ́, so ṣùgbọ́n òun gbà láti pé kí àwọn tiẹ̀ kọ́kọ́ yára wọn. So ìgbà mélòó ni ẹ̀sìn fi kalẹ̀ láti pé kíyàn tiẹ̀ fi separate díẹ̀ náà? Àkọ́kọ́ ní tí wọ́n ń pè ní khulu'u, òun náà ni kí obìnrin kí ó gba ìyọ̀ǹda ara rẹ̀ lọ́dọ̀ ọkọ rẹ̀ yìí pé kí ọkọ òun tú òun sílẹ̀, òun ò fẹ́ ọkọ náà mọ́. Tọ̀láàkì ni kí ọkọ sọ pé òun ò fẹ́ obìnrin mọ́, ṣùgbọ́n ṣẹ̀ríà fi ààyè lẹ̀ fúnbìnrin náà tó bá jẹ́ pé ọkọ rẹ̀ ò fẹ́ kọ̀ sílẹ̀, ṣùgbọ́n òun rí i pé òun ò lè máa bá irú ìṣẹ̀mí yẹn lọ mọ́, òun ò lè dúró ti irú ọkọ bẹ́ẹ̀ mọ́ fúndì kan àbídì kejì. Lẹ́yìn ìgbà tó bá ti fi ọ̀rọ̀ náà lọ àwọn ẹni mímọ̀ àbó fi lọ àwọn mọ̀lẹ́bí méjèèjì, wọ́n gbà nímọ̀ràn, ó wá rí i pé òun ò lè bá márìjì yẹn lọ bí ó ṣe wà kó má máa wá ṣe Ọlọ́run. So ó lè béèrè fún kólérù pẹ̀lú kí ó ṣe fídíà. So fídíà náà ni pé kì í ṣe fídíà ti Ramadan. Fídíà náà ni pé kí ọkọ sọ fún pé tọ nǹkan báyìí mú wá, bóyá kó ní kó dá sàdàkí tó ń fún kó dá padà, àbí nǹkan báyìí tí mo fún ọ dá padà, àbí nǹkan báyìí ṣe tó bá ti lè ṣe máa lọ, mo yọ̀ǹda rẹ̀. Ọkọ sì lè má wulẹ̀ béèrè anything pé tí wọ́n ló fẹ́ olóòṣe mọ́ náà ni, kò wẹ́ kò fẹ́ òun mọ́ náà ni, tọ́ kò dà wọ́n ló béèrè fún máa lọ. Obìnrin tí ọkọ rẹ̀ báyìí ti yọ̀ǹda bẹ́yẹn, so yóò lọ ṣe ìdá oṣù kan náà ni yóò ṣe, àbí kó ṣe àìdí ẹyọ kan. Kì í ṣe dandan ni kó ṣe nílé ọkọ rẹ̀, kò ní ṣe nílé ọkọ rẹ̀, á lọ ṣe ìdá ẹ̀ níbòmíì. Ìyẹn ni pé kó tó lé lé ọkọ míì, ó gbọ́dọ̀ ṣe ìdá ẹ̀ẹ̀kan àbí kó lo oṣù kan kó tó di pé yóò lé òun lè fẹ́ ọkọ míì. Ó yàtọ̀ sí tọ́lák, tó bá pọ̀ ọkùnrin ló kọ obìnrin kalẹ̀, kóbìnrin náà tó jáde kó ń lé ọkùnrin tó kọ kalẹ̀ yẹn, yóò ṣe ìdá ẹ̀mẹ́ta, yóò ṣe ìdá pẹ̀lú pé kó lo kó ṣe àìdí ẹ̀mẹ́ta nílé ọkọ náà kó tó jáde kúrò níbẹ̀. So àlàyé eléyìí àti ṣe síwájú náà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé obìnrin yẹn wá ní òun ò béèrè má kó tó di pé ọkọ lòun grant Hollywood yẹn, so sọkùnrin yẹn lè béèrè fún space pé káwọn tiẹ̀ lọ lọ́tọ̀ for a while. Bẹ́ẹ̀ ni nínú Suratul Baqara aya 226, Ọlọ́run ní lilladhina yu'luna min nisa'ihim tarabbusu arba'ati ashhur fa in fa'u fa inna Allaha ghafurur rahim. Concept kan bẹ nínú fíkìú tá ń pè ní ìlà. Ìlà náà ni oath of abstention. Kéèyàn ṣèlérí àbí kéèyàn sọ fóbìnrin pé wo, mi ò ní ní anything ṣe pẹ̀lú rẹ̀, mi ò ní lábàṣepọ̀ pẹ̀lú ẹ, mi ò ní súnmọ́ ẹ. So bóyá nítorí pé ó ń bínú àbí nítorí pé gbọ́nmi sí omi ò tó, ó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kan wá fi fúnra wọn ní space, ìyẹn lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ ní tarabbusu arba'ati ashhur, wọ́n ní láti oṣù 4, kò gbúdọ̀ kọjá oṣù 4 tí yóò fi ṣe ìlà. Ànábì náà ṣe rí sallallahu alaihi wasallam fáwọn ìyàwó rẹ̀, odidi oṣù kan ló fi ṣe ìlà òfin wọn pé ó yá kẹ́ni kálukú tiẹ̀ dúró ní lọ́tọ̀ọ̀tọ̀ náà, ká fúnra wa ní aha space nítorí àwọn kankan tó ṣẹlẹ̀ ní nígbà náà. So ìyẹn lè ṣe ìlà kó jẹ́ pé kí ni mọ́kòjú kọjá oṣù 4. Tóbìnrin tọkùnrin báyìí sọ fún obìnrin bẹ́ẹ̀ pé ẹja fúnra wa ní space, jẹ́ ká separate, so n fẹ́ ṣe ìlà ni, so wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀. Tóbìnrin ọkùnrin yẹn bá ti lábàṣepọ̀ pẹ̀lú ẹ̀, ó ti ba ìlà yẹn, wọ́n ti bàá jẹ́, wọ́n ti jọ wà papọ̀ ní nìyẹn látìgbà náà. Ṣùgbọ́n pé kò ní dọ́dọ̀ obìnrin yẹn, kò ní ṣe anything, kò gbọ́dọ̀ kọjá oṣù 4. Tó bá ti ń pé oṣù 4, ó gbọ́dọ̀ decide kí ló fẹ́ ṣe. Sí tọ́láàkì ni kó ṣe ní, tí ò bá ṣe tọ́láàkì, obìnrin yẹn ní àǹfààní àti àbéèrè kólérù àbí kó gbé irú ẹni bẹ́ẹ̀ gbé lọ sí sharia panel àbí sharia court kí wọ́n fi bá wọn wo mátà wọn, ṣùgbọ́n kò gbọ́dọ̀ kọjá oṣù 4. Wallahu a'lam.